Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan. Ìyanu lorúkọ rẹ̀, ìyanu lorúkọ rẹ̀, bàbá mi tó ṣohun tẹ́nìkan ò lè ṣe. Ìyanu lorúkọ rẹ̀, ìyanu, ìyanu, ìyanu lorúkọ rẹ̀, ayérayé, ìyanu lorúkọ rẹ̀, mímọ́ mímọ́ nínú ọlá ńlá. Bàbá mi tó ṣohun tẹ́nìkan ò lè ṣe, ìyanu lorúkọ rẹ̀. Bàbá mi, Olúwa mi, ògbénu wúndíá ṣọlá, ògbénu ọmọ ènìyàn fọ́hùn, alápá kábíkábí, mo jẹ́ lọ́pẹ́, mo jẹ́ bàbá lọ́pẹ́ o. Ìgbà tí mo rí iṣẹ́ ìyanu bàbá láyé mi, mo rí wípé mo jẹ́ Jésù mi lọ́pẹ́ rẹpẹtẹ, mo jẹ́ lọ́pẹ́, ọlọ́pẹ́ ni mí, mo jẹ́ bàbá lọ́pẹ́ o, bàbá mi. Ìgbà tí mo rò iṣẹ́ ìyanu bàbá láyé mi, mo rí wípé mo jẹ́ Jésù mi lọ́pẹ́ rẹpẹtẹ. Ó yá, ẹ bá mi gbé gbá ọpẹ́ mi o, ẹ bá mi gbé gbá ọpẹ́ mi o, ẹ bá mi gbé gbá ọpẹ́ mi káyìn bàbá, ẹ bá mi gbé gbá ọpẹ́ mi o. Ṣebí èṣù ògbógo lórí ayé mi, ẹ bá mi gbé gbá ọpẹ́ mi o. Ọ̀tá ògbógo lórí ayé mi, ẹ bá mi gbé gbá ọpẹ́ mi o. Óyá óyá, kábíyèsí o, ẹ ṣé o. Ah, ó ga, ó dàbí ká máa kọrin ọpẹ́ nìṣó ni. Nítorí pé èṣù ògbógo lórí ayé wa, ọ̀tá ògbógo lórí ayé wa, á jẹun ọ̀tá wa, wọn ò fẹ́ gbá fún wa lóúnjẹ jẹ, àgbábọ́ lọlé ọ̀tá wa ká máa sọ pé ẹ ṣáà jọ̀ọ́, gbogbo tí ẹ bá ti fún mi náà ní í jẹ. À, Ọlọ́run ò jẹ́ kírú ohun báyìí kó jáde lẹ́nu wa. Ẹ rí i pé ọpẹ́ ló yẹ wá, ìyìn ló yẹ wá, òun ló jẹ́ kí n máa sọ pé ẹ bá mi gbé gbá ọpẹ́ mi o, ẹ bá mi gbé gbá ọpẹ́ mi o. Ẹ̀yin náà gbé gbá ọpẹ́ nínú ilé, nítorí pé àrá tún sán, atẹ́gùn ń fẹ́, ṣùgbọ́n ìjì ń jà kò gbé àwa lọ, kò gbé ẹ̀yin náà lọ lọ́ọ̀dẹ̀ tẹ́ ẹ ti ń wò mí, tẹ́ ẹ ti darapọ̀ mọ́ mi lóòrọ̀ ọjọ́ ìsinmi aláyọ̀ ti tèní. Ẹ rí i pé ọpẹ́ ìyìn náà ló tọ́ sí wa ká máa kọrin yẹn. Ẹ̀yin ẹ máa bá mi kọrin yẹn nìṣó lọ́ọ̀dẹ̀, ká jọ ṣètò tèní kó dùn kó lárinrin. Mo á fi yẹn náà mo fi ń kí yín kó àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tìyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, aya Olúwa ṣeun ńlá fún mi. Bẹ́ẹ̀ dẹ́rẹ́ ẹ ti mọ̀ pé lọ́jọ́ ìsinmi aláyọ̀ báyìí, èmi àti àwọn ìránṣẹ́ Ọlọ́run náà lájọ máa ń wá. Ìránṣẹ́ Ọlọ́run náà tá a jọ sọ̀rọ̀ lénìí, àwọn náà ti wà nínú ilé àgọ́dọ̀ wa ń bì. Tásìkò bá tó, ẹ rí ojú tiwọn. Ọ̀rọ̀ tá a fi ṣíra wa létí ẹ lóòrè ní, ó ní màá pe àkórí ẹ̀ ní tètè kọ́kọ́ kọ èṣù sílẹ̀ àti iṣẹ́ ọwọ́ ẹ̀. Kọ èṣù sílẹ̀ àti iṣẹ́ ọwọ́ ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa ló jẹ́ pé a fẹ́ àjọṣàká, àjọṣoko, àti ìkọ èṣù àti iṣẹ́ ọwọ́ ẹ̀ sílẹ̀. A sì ń pera wa ní ọmọ Ọlọ́run. Ẹ Jẹ́ ká kọ́kọ́ kọ èṣù àti iṣẹ́ ọwọ́ rẹ̀ sílẹ̀ ná. Ẹni tó bá fẹ́ rí ojú Ọlọ́run. Kí là ń pè ní èṣù àti iṣẹ́ ọwọ́ ẹ̀? Ẹ̀ṣẹ̀ ni. Gbogbo nǹkan tá a bá ti lù mọ́ ẹ̀ṣẹ̀ pátápátá, gbogbo nǹkan tó bá jọ ẹ̀ṣẹ̀ pátápátá, èṣù àti iṣẹ́ ọwọ́ ẹ̀ náà nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ wa ló jẹ́ wípé àṣọ̀ṣáká, àṣọ̀ṣoko. A ní, "À, Bíbélì mi ni mo gbójúlé." À, bẹ́ẹ̀ dẹ̀ ré, gbogbo ìwà ọwọ́ yín ó kún fún ẹ̀ṣẹ̀, ó kún fún èérí, ó kún fún ìríra níwájú Olúwa. Bíbélì ní ká kọ èṣù àti iṣẹ́ ọwọ́ ẹ̀ sílẹ̀, ká tó lè jẹ́ tòun, ká tó lè jẹ́ ti Ọlọ́run. Ìwọ gbogbo ẹ̀ṣẹ̀ tó wù kó lè máa ṣẹ̀, ìṣàgbèrè ni, ìṣe ìmutípara ni, ìṣe ìrìnde òru ni, ìṣe ìsọ̀rọ̀ ẹni lẹ́yìn, ìṣe àrankàn, ìṣe ìpànìyàn, ìbọ̀rìṣà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tí èṣù ni, ẹ jẹ́ á kọ́kọ́ kọ èṣù sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa la máa ń pé, "Ah, Ọlọ́run ò gbàdúrà mi, kíní kan." Ṣé o ti kọ èṣù àti iṣẹ́ ọwọ́ ẹ̀ sílẹ̀? Gbogbo ìwọ tó o bá fẹ́ kí Ọlọ́run kó gba àdúrà ẹ ní kíákíá, o fẹ́ bá ṣe, olórin kan ní bí mo ti ń pè é, bẹ́ẹ̀ ló ń jẹ́. Bó bá fẹ́ kó máa jẹ́ bó bá ti ń pè é, ó kọ́kọ́ kọ èṣù àti iṣẹ́ ọwọ́ ẹ̀ sílẹ̀. Eléyìí tí ń jẹ́ ẹ̀ṣẹ̀. Ó sá fún ẹ̀ṣẹ̀, ó jìnnà sí i. Tó o bá ti ṣe léyìí, ó rí pé bó o bá ti ń pè é bẹ́ẹ̀ náà ni ó mọ̀ jẹ́. Ẹ ní gbogbo ibi tí ẹ ti ń wò mí, tí ẹ ti ń gbọ́ mi pátápátá, gbogbo àwa tí à ń pera wa ní onígbàgbọ́ òdodo, ẹ jẹ́ ká kọ èṣù sílẹ̀ àti iṣẹ́ ọwọ́ ẹ̀, ká lè bá jẹ́ ti Olúwa. Bíbélì sọ pé gbogbo kò gbóná kò tutù, ó ní òun ni òun á pọ̀ jáde ní ẹnu òun. Mò ń gbàládùra ní pé Elédùmarè ò ní kúkú pọ̀ wá jáde. Ọlọ́run alààyè kò ní pọ̀ wá jáde láṣẹ Ọlọ́run ọba. Ká kọ èṣù àti iṣẹ́ ọwọ́ ẹ̀ sílẹ̀. Ẹ jáde òkè lọ́nà, ká lọ fi ẹsẹ̀ rajó díẹ̀, ká lọ gbé Ọlọ́run ga. Tí a bá fi máa padà dé, èmi àti ìránṣẹ́ Ọlọ́run alààyè tí wọ́n máa bá wa sọ̀rọ̀ Ọlọ́run lọ́jọ́ tèní náà lájọ máa dé. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ mi, mo sọ fún wa lẹ́ẹ̀kan orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ̀ ré ẹ bàbá wa tí wọ́n máa bá wa sọ̀rọ̀ Ọlọ́run tájọ máa ṣètò léni, àwọn náà ti wà ń kalẹ̀ pẹ̀lú mi lórí ètò, wọ́n ti wà ní digbí. Bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀, Yes, ẹ kú iṣẹ́.
ẹ rọra sà. Ṣé dáadáa lẹ dé?
A dúpẹ́.
Ẹ kú iṣẹ́ Olúwa sà. Olúwa á máa ṣàgbára yín dọ̀tun.
Àmín, àmín, àmín.
Ẹ rọra sà.
Ẹ ṣé.
Àwọn ará ilé ti rí ojú yín, fún àǹfààní àwọn tí wọ́n ṣẹ̀ ń rí yín fún ìgbà àkọ́kọ́, bóyá kẹ́ bá mi ṣe àfihàn ara yín lẹ́kùnrẹ́rẹ́, ilé ìjọsìn àti gbogbo ẹ̀.
Mo kí Mo kí gbogbo ojú tó ń wò mí nínú ìkànnì yìí.
Yes, sir.
Lórúkọ Jésù, ẹ ra àánú gbà.
Àmín Jésù.
Inú ilé kọ̀ọ̀kan tẹ́ ẹ ti ń gbọ́, tẹ́ ẹ ti ń wò, lórúkọ Jésù, ire àti àánú á máa bá yín gbé.
Àmín Jésù.
Ohun rere gbogbo tí ayé yín ń retí lórúkọ Jésù nínú oṣù kẹfà yìí á tẹ̀ yín lọ́wọ́.
Àmín Jésù.
Nínú ilé yẹn ò ní sunkún.
Àmín Jésù.
Orúkọ mi ni Wòlíì Ọlọ́runfẹ́mi Japhet látinú ìjọ Christ Apostolic Church ológo jùlọ nílùú Ìpàjàmọ́jìyàgbé. Ibẹ̀ ni Olúwa ti ń ṣiṣẹ́ takuntakun. Olúwa ti ń ṣe agbára.
Bẹ́ẹ̀ni, tó ti ń ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ẹni bá débẹ̀ ló lè ṣàlàyé.
Ló lè sọ.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tọ́lọ́run ń ṣe ń bẹ̀.
Olúwa ṣeun.
So, a dẹ̀ dúpẹ́ fún oore ọ̀fẹ́ tá a tún rí láàárọ̀ yìí láì tún wà ní orí ìkànnì yìí. Lórúkọ Jésù, mo gbàdúrà, o ò ní lọ láì rírí gbà.
Àmín Jésù.
Mo fẹ́ kó pe ará ilé, kó pe àwọn èèyàn rẹ báyìí pé kán jókòó láti gbọ́ ohun tí Olúwa ní fún wọn láàárọ̀ yìí. Ọlọ́run ó fẹ́ tú àwọn ìdè kan, ó fẹ́ já àwọn ogun kan palẹ̀, ó fẹ́ nawọ́ agbára sínú ilé yẹn.
Bẹ́ẹ̀ni.
Ayé aláìsàn tó wà ń bẹ̀ yẹn á gbàgbára lónìí ní ló máa dìde. Lórúkọ ti Jésù.
Àmín Jésù. Àmín.
Ẹ ṣé mọ̀.
Ẹ rọra sà. Ṣe ti gbọ́ báyìí, wọ́n ní kí ará ilé kó bá wa ké sí àwọn ará oko wípé ọjọ́ ìsinmi aláyọ̀ títí òwúrọ̀ ti tèní, Ọlọ́run máa ṣe iṣẹ́ ìyanu. Ọlọ́run máa ṣe ribiribi nínú ayé yín. Bó ṣe máa ṣe nínú ayé tiyín náà ló máa ṣe nínú ayé tiwa.
Nínú ilé agodo wa níbí. Bàbá wa, ẹ jẹ́ á ṣe báyìí díẹ̀, kó tó di pé a máa lọ bọ́ sínú ọ̀rọ̀ Ọlọ́run ní pẹrẹwu. Àní gbà wá lásìkò nítorí pé òdú ni yín lórí ètò ìjíròrò òwúrọ̀, ẹ kì í ṣe àìmọ̀fólókò. Ṣùgbọ́n àwọn kan ṣẹ̀ṣẹ̀ ń rí yín fún ìgbà àkọ́kọ́ nílé. Ṣé iṣẹ́ ìránṣẹ́ yìí tí ẹ ti wà nídìí ẹ̀, ó ti tó bí ọdún mélòó?
Ó ti ń súnmọ́ 30 ọdún báyìí.
30 ọdún.
32 ní 28 years tí mo ti wà lẹ́nu ẹ̀.
Tẹ́ ti wà nídìí iṣẹ́
Mo fẹ́ sọ pé àti kékeré l'Olúwa ti pè mí, ṣùgbọ́n ìgbà tí mo dáhùn gangan báyìí, ó ti ń lọ bí 28 báyìí Tí Olúwa ti ń ṣiṣẹ́ takuntakun káàkiri gbogbo àgbáyé.
Tí ń lọ 28. Láyé.
Onísọjí ni mí, gbogbo ibi náà la máa ń lọ káàkiri. A tún padà wá sílé. Olúwa ràn wá lọ́wọ́.
Olúwa ṣeun.
Ọlọ́run dẹ̀ ń ṣiṣẹ́ takuntakun.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run á sì tún máa fi agbára kún agbára fún yín.
Àmín, àmín.
Lágbára Ọlọ́run. Ẹ jẹ́ ń ṣe báyìí, àwọn ìṣẹ̀lẹ̀ wo ló ṣẹlẹ̀ tí ẹ̀yin gan fi wá gba iṣẹ́ ìránṣẹ́ mú nígbà tẹ́ ẹ dáhùn?
Àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ pọ̀ díẹ̀, torí kékeré láti bí ọmọ ọdún 3, bí ọmọ iléèwé kẹta, primary 3, ni mo ti bá níbàápàdé pẹ̀lú Jésù Olùgbàlà.
Kábíyèsí.
Ìgbà yẹn mo wà nílùú Ọ̀wọ̀, l'Ondo State. Ibẹ̀ ni mo wà nígbà yẹn ní iléèwé kan tó ń pè ní government school. Iléèwé yẹn ní bá jẹ́ ọmọ Ọ̀wọ̀, àmọ́ iléèwé ẹgbẹ́ ilé ọba ló wà. Government primary school, ibẹ̀ ni mo wà nígbà náà. So bí mo ṣe ń lọ ni mo ń rí ẹnìyẹn ń bọ̀ lọ́ọ̀kan pẹ̀lú aṣọ funfun. Mi ò mọ Jésù rí, mi ò ń ṣe ẹni tẹ́ pé mo súnmọ́ Ọlọ́run púpọ̀, ṣùgbọ́n ọkàn mi sọ fún mi pé ẹni tó ń bọ̀ yìí Jésù ni.
Kábíyèsí.
Bí mo dẹ̀ ṣe ń lọ, mi ò lè lọ bí tí mo ń lọ mọ́, ẹsẹ̀ mi ń lọ tààrà síbi tí Jésù yẹn ń gbà bọ̀. So ìgbà tí mo máa déwájú ẹ̀, ó di ọwọ́ mi mú, àwa jọ rìn pẹ̀lú gbogbo àwọn àlàyé ọ̀rọ̀ tó bá mi sọ. Gbogbo ọ̀rọ̀ tó sọ lọ́jọ́ yẹn mi ò gbàgbé lónìí. So nígbà tó máa parí ọ̀rọ̀ yẹn, ó ní kí n kúnlẹ̀, ó kí ọwọ́ bọnú aṣọ yìí, inú àpò tó wà nú aṣọ yìí, ó gbé òróró jáde, ó tú lé mi lórí. So láti ìgbà náà ló ti dàbí pé gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí ń yàtọ̀ sí rere. Bí ká máa lálàá káláyẹ rí bẹ́ẹ̀, but ìgbà yẹn mi ò mọ tó mọ ẹ̀. Ìgbà tó di pé àláyẹ dé ibì kan, wọ́n pè mí ní wọ́n bọ́yẹ́ mèrè ni mí. Torí tí bá ti sọ pé nǹkan báyìí ni mo rí, kí ni ìyá ṣẹlẹ̀?
Káì káì.
Tí bá ní mo rẹ́ nìkan tó kú lọ́la, ó máa kú.
Ah, Olúwa o.
So ìyẹn ó wá ti di pé wọ́n mú mi lẹ́mẹ̀rẹ̀. Bàbá gan tó bí mi gan bà mí, ẹ̀rù ń bà. So wọn lè jẹ́ kí n bá wọn gbénu yàrá mọ́, wọn láti kó gbogbo àwọn ẹrù mi sí passage.
Ah.
Ibẹ̀ ni mo ṣáà wà títí tọ́lọ́run ṣáà fi bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ̀, tí wọ́n fi mọ̀ pé lóòótọ́ àti lóòdo iṣẹ́ Olúwa Ọlọ́run rán ọmọ yìí lóòótọ́.
Wòlíì lẹni yìí.
So àtìgbà náà ẹ̀ ti ń forí ti bọ̀ pẹ̀lú nínú ìlà ìlò. Ìrìn àjò yẹn ó le díẹ̀, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹni tó pè é ní tí kì í pè ní fún ìyà jẹ. Tó bá pè yín, ó máa ń dúró tì yàn náà ni. Ó ń jẹ́rìí agbára, ó dẹ̀ ń jẹ́rìí ìwàláàyè ẹ̀ ní gbogbo ọ̀nà. Mi ò dẹ̀ kábàámọ̀ pé mo gba iṣẹ́ yẹ, pé mo gba Jésù Olúwa tó lùgbàlà, àti pé mo ń ṣiṣẹ́ fún Ọlọ́run. Mi ò kábàámọ̀ ẹ̀. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí.
Olúwa ṣeun, Olúwa ṣeun. Bàbá wa tó ń dé bá ìránṣẹ́ Ọlọ́run tí ń pé èmi ò máa ṣiṣẹ́ Ọlọ́run mọ́, lórúkọ Jésù Kristi kò ní dé bá yín.
Àmín.
Ẹ jẹ́ àṣẹ báyìí gẹ́gẹ́ bí mo ti ṣe ṣàlàyé fáwọn èèyàn wípé a ní sọ̀rọ̀ púpọ̀ nípa àwọn nǹkan tẹ̀yin ti là kọjá, nítorí pé ẹ ti di ìkan lára àwọn ìránṣẹ́ Ọlọ́run wa ní Kaftan Television Yorùbá wa ń bí báyìí, tẹ̀ máa ń wá bá wa darapọ̀ láti bá wa sọ̀rọ̀ Ọlọ́run lójoojúmọ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà. A tẹ̀ tún dúpẹ́ náà lọ́wọ́ yín ni pé a tẹ̀ tún pè yín, ẹ tún jẹ́ wa lọ́tẹ̀ yìí. Ẹ já ṣe báyìí, ẹ jẹ́ ká gbé iṣẹ́ ìránṣẹ́ náà ńlẹ̀ lénìí, torí àwọn èèyàn ti dúró ńlé, olómi ti gbómi, oní handkerchief ti mú handkerchief, oní òróró ti gbóròró, wọ́n ń retí iṣẹ́ ìyanu. Bóyá ká gbé ọ̀rọ̀ Ọlọ́run lẹ̀.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ṣeun.
Ṣáájú ohun gbogbo, ẹ jẹ́ á gbàdúrà. Mo gbàdúrà fún gbogbo ilé tó ti ń gbọ́ ọ̀rọ̀ yìí lórúkọ Jésù, àṣẹ agbára ọ̀rọ̀ kó wọbẹ̀ lọ.
Àmín Jésù.
Agbára tí ọ̀rọ̀ ní láti wo ni sàn kó wo ilé yẹn sàn.
Àmín Jésù.
Ẹbí kọ̀ọ̀kan tó ń gbọ́ ọ̀rọ̀ yìí, ẹ̀dá kọ̀ọ̀kan tó ń gbọ́ ọ̀rọ̀ yìí, mi ì fẹ́ mọ ipò tó wà tí ò tẹ́ Ọlọ́run, ìyípadà ọ̀tun kó dé bá ayé rẹ̀.
Àmín Jésù.
Bó ṣe ń gbọ́ ọ̀rọ̀ yìí, mo gbàdúrà àṣẹ àlàáfíà tí ń rán ọ̀rọ̀ náà sínú afẹ́fẹ́ tí sì ń mú wo ní sàn kó bà lé ọbẹ̀. Kó ráàánú gbà.
Àmín Jésù. Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ṣáájú ká tó gbàdúrà fáwọn ènìyàn, ní ọ̀pọ̀ ìgbà tá a bá sọ pé à ń wà lórí Ìkànnì bí èyí, àwọn èèyàn á gbé omi sílẹ̀, gbé òróró sílẹ̀, wọ́n ń retí iṣẹ́ ìyanu.
Yes, sir.
Ṣùgbọ́n nǹkan kan wà tí a gbọ́dọ̀ kíyèsí. Ọlọ́run tó tóbi lọ́lọ́run wa. Ó dẹ̀ létò. Kì í ṣe Ọlọ́run tó kàn ń ṣe nǹkan bí ẹni, ó létò. Àkòrí tí mo fẹ́ ká kíyèsí láàárọ̀ yìí, eléyìí wà nínú ìwé kìíní ti Genesis orí 4. Mo pe àkòrí yìí ní ahọ́n ìgbẹ̀san.
Ahọ́n ìgbẹ̀san.
Ahọ́n ìgbẹ̀san. Kí ni à ń pè ní ahọ́n ìgbẹ̀san? Tá a bá wo bá a ṣe ń gbàdúrà lónìí, tá a bá wo ìlàkàkà àwọn ènìyàn, káwọn èèyàn jí láago 4, kán wọ láago 12 òru, síbẹ̀ ń tán wá wọn rí.
Kábíyèsí.
Kì í dẹ̀ ṣe pé Ọlọ́run ń korò tàbí Ọlọ́run burú tàbí Ọlọ́run ò lè ṣe é. Kì í dẹ̀ ṣe pé àwọn èèyàn náà ò gbìyànjú, ṣùgbọ́n kí ló ń dí ìṣeré lọ́wọ́?
Kábíyèsí.
Òun náà ni pé àwọn ahọ́n kan wà tó ń kígbe lé ayé wa lẹ́yìn, tó ń kígbe lé ọ̀pọ̀lọpọ̀ ìdílé, tó ń kígbe ní orílẹ̀-èdè orílẹ̀-èdè. Ahọ́n ìgbẹ̀san.
Ahọ́n ìgbẹ̀san.
Ibi tí wọ́n ní ká wo inú ìwé Genesis orí 4 yìí, tẹ́ bá wo ìtàn yẹn níbẹ̀, ìtàn Kéènì àti Éfà ni. Nígbà tó Olúwa ní káwọn méjì mú ẹbọ wá.
Àti Ébẹ́lì.
Gẹ́gẹ́ Kéènì àti Ébẹ́lì, gẹ́gẹ́ bí ọmọ tí wọ́n ti kọ́, tí wọ́n ti mọ irú ẹbọ tí Ọlọ́run ń béèrè fún. Ọlọ́run béèrè fún ẹbọ, ṣùgbọ́n Kéènì mú ẹbọ tí kò tẹ́ Ọlọ́run lọ́rùn.
Kábíyèsí.
Eléyìí wá mú pé kí ìrunú ó dé nígbà tí ó rí i pé Ọlọ́run da ẹbọ òun nù. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà tó ń fa ọ̀pọ̀lọpọ̀ ìtàjẹ̀sílẹ̀ lónìí nínú ayé lónìí, àwọn nǹkan kan tó dàbí ẹni pé bí ìgbà tẹ́ pé à ń jowú ara wa, Àbí kókó jẹ́ kíkí ní jẹ́ tèmi nìkan, ìmọ̀ tara ẹni nìkan.
Kábíyèsí.
Àwọn nǹkan wọ̀nyí ló ń da ìlú rú lẹ́ni, tó ń da orílẹ̀-èdè rú, tí ìtàjẹ̀sílẹ̀ fi pọ̀. Kò dẹ̀ sí ẹ̀jẹ̀ tá a ta sílẹ̀. Ọlọ́run a máa béèrè nípa ẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀ lágbára púpọ̀. Ẹ̀mí ní ẹ̀jẹ̀. Òun lolúwa fi sọ fún gbogbo ìran ènìyàn wípé lórí ohunkóhun tó jẹ́ ẹranko, ẹ̀ gbọ́dọ̀ jẹ́ pẹ̀lú ẹ̀jẹ̀. A gbọ́dọ̀ ta ẹ̀jẹ̀ sílẹ̀ nítorí pé ẹ̀mí ní ẹ̀jẹ̀. Nígbà tá a bá ta ẹ̀jẹ̀ míì sílẹ̀ fún ìbọ̀wọ̀ fún Ọlọ́run, ṣùgbọ́n nígbà tá a bá ta ẹ̀jẹ̀ ènìyàn sílẹ̀, ẹ wá wo bó ṣe lágbára tó. Tí Ọlọ́run bá lè bọ̀wọ̀ fún ẹ̀jẹ̀ ẹranko tó ní ká máa pé a gbọ́dọ̀ jẹ́, a gbọ́dọ̀ ṣe bákan, pé a gbọ́dọ̀ bọ̀wọ̀ fún ní ìtàjẹ̀ ní ìtasílẹ̀, mélòó mélòó wá ní ẹ̀jẹ̀ ènìyàn, odidi ènìyàn. Now, nígbà tí Kéènì tó bínú sí tó tí ó bá àbúrò ẹ̀ sọ̀rọ̀ pọ̀, tí ó mú ìrònú wá, ó pa àbúrò ẹ̀ yìí, ó dẹ̀ bò mọ́lẹ̀.
Kábíyèsí.
Lẹ́yìn ìgbà tó rò pé òun ti ṣe gbogbo yìí, tóun ti ṣe dáadáa tán, Ọlọ́run pé Kéènì, ń bo làbúrò ẹ̀ wà? Ó ní bó lè ṣé òun jẹ́ alábòjútó àbúrò òun ni?
Káì káì.
Olúwa ní nítorí pé igbe ẹ̀jẹ̀ Kéènì ó ń ké sí òun Ọlọ́run.
Ké rárá.
Ẹ lè rí wípé tí a bá sọ pé ẹ̀jẹ̀ ń kígbe, ó fi hàn pé ẹ̀mí ní ẹ̀jẹ̀. Báyìí náà ni gbogbo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀jẹ̀ tá a ta sílẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìlú ìgbèríko, nínú ilé kọ̀ọ̀kan tí a ta sílẹ̀ ló ń béèrè fún ẹ̀jẹ̀ ìgbẹ̀san.
Káì káì.
Kò sí ẹ̀jẹ̀ tá a rán wá sáyé bí ìran ènìyàn tí ò ní nǹkan tá ní kó wá ṣe. Nígbà tá a bá múra níbẹ̀, tá a pátá ẹ̀jẹ̀ kó parí iṣẹ́ ẹ̀, tá a bá tẹ̀ kó ṣẹ́jẹ́ ìwé kan, ẹ̀jẹ̀ yẹ ò ní kò ní ẹ̀mí yẹn ló lọ, ẹ̀jẹ̀ yẹ á máa kẹ́nu lẹ̀ fún ìgbẹ̀san àwọn tó pa àti ìran àwọn tó pa àti ìlú àwọn tó pa.
Kábíyèsí.
Ní ọ̀pọ̀ ìgbà, àwọn nǹkan wọ̀nyí máa ń ṣe láàrin ọkọ àtìyàwó ń gbà míì. Bóyá ọkọ àtìyàwó kan wò pé àwọn ti bímọ táwọn ti bí ti tó, àwọn ò fẹ́ bímọ mọ́. Àwọn ètò wà tí ọ̀làjú ti fún wa láti ṣe, ṣùgbọ́n nígbà tí ìyàwó bá lóyún, ọkọ á ní ọwọ́ ojú tẹ́yìn ní àfikẹ́ ló yọ ni o. Wọ́n á kówó sílẹ̀, wọ́n á mú ọmọ yẹn wá pa.
Wọ́n á pa á.
Ǹjẹ́ ẹ mọ̀ wípé ẹ̀jẹ̀ tata sílẹ̀ ta rò pé bóyá láàrin ọkọ àtìyàwó, lóòótọ́ ò ṣàgbèrè, lóòótọ́ ò ṣe panṣágà, ọkọ ẹ ló lóyún lóòótọ́, ṣùgbọ́n ẹ ta ẹ̀jẹ̀ yìí sílẹ̀, eléyìí lè dí ìdílé lọ́wọ́ tó pé ẹ kàn rí pé ìdílé abẹ̀sí ráre, wọ́n á máa struggle, ọkọ bàbá máa sáré kiri, kò ní rógùtù, iṣẹ́ á dàrú, gbogbo nǹkan á dàrú. Á dẹ̀ máa wò pé bóyá èṣù ni. Ní ọ̀pọ̀ ìgbà, á máa ní bóyá ìlú ni ò dáa. Ìgbà míì kì í ṣèlú. Ẹ jẹ́ ká kọ́kọ́ yẹ ara wa wò ná. Tá a bá yẹ ara wa, á lè mọ ibi tó gun ti ń jà wá. Àwọn ìgbẹ̀san ó ń la ọ̀pọ̀lọpọ̀ ìgbẹ̀san ìdájọ́ kọjá nínú ìrìn àjò lónìí.
Tógun ti ń wá. Ahọ́n ìgbẹ̀san.
Ṣùgbọ́n kò sí bí ó ṣe lè wù kó rí, ìwọ tó ń gbọ́ ọ̀rọ̀ mi tí ọ̀rọ̀ yìí kàn, kò tiẹ̀ sí tabaníkà wò dáadáa, 80-90% ọ̀pọ̀lọpọ̀ wa, ìmọ̀ ọ̀dọ́ mi gẹ́gẹ́ tó ti pé wọlé ọkọ rárá, ó ti yọ oyún méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún.
La Káì.
Irú àwọn oyún wọ̀nyí, nígbà tó bá délé ọkọ, wọn á máa béèrè torí àwọn ọmọ yẹn náà fẹ́ wá sáyé. Jẹ́jẹ́ wọn ni wọ́n jòkó, ẹ̀yìn lẹ́ni kó máa bọ̀. Tó o bá ní ìdàpọ̀ pẹ̀lú ọkùnrin, ò lè lóyún. Náà nígbà tó dẹ̀ ti wá mú wáyé, tó wá mú tó pa ọmọ tó pa yìí, ẹ̀jẹ̀ ń béèrè.
Tí èèyàn bá délé ọkọ tàbó dé ó gbégbéyàwó tán, ó ṣe kí àlàáfíà má sí. Eléyìí máa fa rúdurùdu, á máa fa ìwàhálà, á máa fa ìdààmú, á máa rò pé bóyá àjẹ́ kan ló ń ṣe wá. Ọ̀pọ̀ ìgbà kì í ṣàjẹ́. Eléyìí ló ń pẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ máa kígbe lónìí lábẹ́ ọ̀run títì. Torí pé nígbà tí ẹ̀jẹ̀ bá ti ń kígbe, inú Ọlọ́run ò ní dùn, ọ̀run máa ń tì ní.
Olúwa o. Kábíyèsí.
Ẹ wo ìgbà tí Jésù wà lórí igi àgbélébùú. Nínú ìwé Matthew, tẹ́ bá wo nígbà tó wà lórí igi àgbélébùú, Bíbélì sọ pé ó ní òkùnkùn ṣubú lẹ̀. Ìdí tí òkùnkùn fi ṣubú lẹ̀ ni pé ní àkókò yẹn ni Jésù rú gbogbo ẹ̀ṣẹ̀ ẹ̀dá ènìyàn. Ojú Ọlọ́run ò dẹ̀ kì í rí ẹ̀jẹ̀, kì í rí ẹ̀ṣẹ̀. So Ọlọ́run ò lè fi Jésù sílẹ̀, ṣùgbọ́n kò lè wo Jésù mọ́, torí tó bá ní kò ń wo Jésù, á rí ẹ̀ṣẹ̀ tó rù. Ó ń láti mú kí òkùnkùn ó ṣú. Now, nípasẹ̀ eléyìí, ẹ rí i pé Jésù gan láti sọ̀rọ̀ pé, "Bàbá, èé ṣe tó fi kọ̀ mí sílẹ̀?" Ní ọ̀pọ̀lọpọ̀ ilé lónìí ni Olúwa ti kọ̀ sílẹ̀.
Káì káì.
Ọ̀pọ̀lọpọ̀ ìdílé lolúwa ti kọ̀ sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹbí lolúwa ti kọ̀ sílẹ̀, nítorí wípé wọ́n ta ẹ̀jẹ̀ sílẹ̀. Àwọn ìgbẹ̀san a sì máa ké. Ní ọ̀pọ̀ ìgbà, ẹ̀jẹ̀ àwọn tá ń ta sílẹ̀ wọ̀nyí, wọ́n ní ẹ̀bi, wọ́n ní ìdálẹ́bi, wọ́n jẹ̀bi. Ṣùgbọ́n torí pé a kàn lágbára, torí pé a kàn wà ní ipò kan ṣá, àádẹ́ta ẹ̀jẹ̀ sílẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ká mọ̀ wípé Ọlọ́run ẹ̀san ló ní ẹ̀jẹ̀. Kì í ṣe èèyàn ló ní ẹ̀jẹ̀, Ọlọ́run ẹ̀san ni.
Ṣe èèyàn.
Òun ló fi sára ènìyàn. Now, tá bá wá ta ẹ̀jẹ̀ sílẹ̀, ẹni tó ní ẹ̀jẹ̀ tó wà lára ẹnìyẹn kò ní dákẹ́ fún ìdájọ́. Nígbà tí ẹ̀jẹ̀ yìí bá ń kígbe, Ọlọ́run náà á di ojú ẹ̀. Mo gbàdúrà, gbogbo ilé tí lẹ̀kùn ti tì, tí ọ̀run ti tì mọ́, nítorí agbára ọ̀rọ̀ tó ń gbọ́ lónìí fún ìrònú pìwàdà. Bíbélì pé ó ní àwọn ènìyàn mi tí à ń porúkọ mi, ó ní tó bá lè rí ara wọn sílẹ̀, ìta nílò ojú rẹ̀ sílẹ̀ lọ.
Kábíyèsí.
Àtàbàgbà pé a jẹ̀bi, tá a bá rí ara gẹ́gẹ́ bí a ti gba ìdálẹ́bi, Ọlọ́run aláàánú ni, olóore ọ̀fẹ́ ni láti tú wa sílẹ̀. Mo gbàdúrà, gbogbo ilé kọ̀ọ̀kan tí wọ́n ń gbọ́ mi lónìí, tí ọ̀rọ̀ yìí kàn, àti ìlú kọ̀ọ̀kan tí ọ̀rọ̀ yìí kàn, àti ìgbèríko kọ̀ọ̀kan tí ọ̀rọ̀ yìí kàn, ní orúkọ ti Jésù, àṣẹ àánú orí àgbélébùú kó tú ilé yìí sílẹ̀.
Olúwa o. Àmín Jésù.
Lẹ̀kùn tó tì kó ṣí.
Àmín Jésù.
Ọ̀run tó tì mọ́ yín kó ṣí.
Àmín Jésù.
Ní ọ̀pọ̀ ìjọ ní lẹ̀kùn tì. Ní ọ̀pọ̀ ilé ní lẹ̀kùn tì.
Bàbá aláàánú.
Mo sọ pẹ̀lú àṣẹ Olódùmarè, gbogbo lẹ̀kùn ire tó tì mọ́ ayé rẹ, ó ti kan lẹ̀kùn tán, lẹ̀kùn ti sáré sáré sáré.
Lórúkọ
Bíbélì wípé ó ní àwọn ènìyàn mi, ó ní wọ́n jí ní kùtùkùtù rọ̀, ó ní wọ́n ti pẹ́ ṣíwọ́, ó ní wọ́n ń jẹ oúnjẹ ìkáàánú, wọ́n jí ní kùtùkùtù òwúrọ̀, wọ́n tó pẹ́ ṣíwọ́.
Wọ́n jí.
Ìyẹn ni pé wọ́n jí fẹ́rẹ́, wọ́n jí láago 4, wọ́n tún ṣíwọ́ láago 12, síbẹ̀ wọ́n ń jẹ oúnjẹ ìkáàánú kéèyàn má lè jẹun yó.
Bàbá o.
Kò sí nǹkan kan nígbà kì í ṣe pé bóyá àmọ́ṣe àbí àkọ́ àbí àkàwé. Ó lè kàwé kí ìwé yẹn useless tí ọ̀run bá tì mọ́ yàn.
Kábíyèsí.
Gbogbo ẹwọ táwọn ọ̀dọ́ dà ń lulẹ̀ ní báyìí, wọ́n fi ìpànìyàn òjò wọn lójúmọ́. Wọ́n á kàn wọ́n lè lọ, wọ́n á kàn náà lọ para wọn, àgàgà àwọn ọmọ tó bá yẹ pé wọ́n ti gbéra, wọ́n ti wà náà ẹgbẹ́ kan, wọ́n náà lọ pagbá, wọ́n lọ pàwọ́ ẹ, wọ́n make scores 2 2 3 3. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ní ìgbẹ̀san.
Olúwa o.
Lóòótọ́ wọ́n lè jẹ́ ọ̀dọ́ lẹ́nu, ṣùgbọ́n ìgbà táwọn náà bá bẹ̀rẹ̀ sí ń bímọ, ọmọ wọn á bẹ̀rẹ̀ sí la àwọn ègún kan kọjá.
Káì káì.
Àwọn ìlépa wọn máa sáré, wọn ní bá tìtorí pé bàbá wọn ti jẹ èso àjàrà, eyín wọn kan ọmọ. Lórúkọ Jésù, mo gbàdúrà pẹ̀lú àánú Olódùmarè, gbogbo ilé tó ń gbọ́ mi, mo súre fún ọ nínú àánú tí Jésù fi bọ́ ara ẹ̀ sí ìhòòhò lórí àgbélébùú, nípa agbára ẹ̀jẹ̀ tó jáde lára Jésù, nípa ọ̀kọ̀ tá a fi kàún lára Jésù, mo tú ọ sílẹ̀ pẹ̀lú ahọ́n ìgbẹ̀san tó ń ké nínú ìdílé yìí.
Kábíyèsí.
Ahọ́n ìgbẹ̀san, ó yá, dákẹ́ jẹ́.
Àmín Jésù.
Ahọ́n ìgbẹ̀san tó ń ké nínú ìlú yìí, ó yá, dákẹ́ jẹ́.
Àmín Jésù.
Ahọ́n ìgbẹ̀san tó ń ké nínú ìgbéyàwó yìí, ó yá, dákẹ́ jẹ́.
Àmín Jésù.
Ahọ́n ìgbẹ̀san tó ń ké lórí iṣẹ́ rẹ, ṣòro ti pé nígbà tó ṣiṣẹ́ tọ́lọ́run fún ẹ ló kó fi bọ́yàwó àtọmọ, inú owó yìí náà ló ti mú tó fún àlè kó lọ fi ṣẹ́yún. Ó tó tilẹ̀kùn mọ́ṣẹ́ yẹn nìyẹn tó fi ríṣẹ́ gbà mọ́. Mo sọ pẹ̀lú àṣẹ Olódùmarè, ahọ́n ìgbẹ̀san tó tilẹ̀kùn mọ́ iṣẹ́ rẹ, ní orúkọ ti Jésù, ọ̀run kó dáríjì ọ́.
Àmín Jésù.
Ahọ́n náà kó dákẹ́ jẹ́.
Àmín.
Kó ráàánú gbà.
Àmín.
Oore ọ̀fẹ́ Jésù kó gbé wa ró.
Àmín.
Bẹ́ẹ̀ lórí o.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín. Bàbá wa ṣe máa tẹ̀síwájú. Ẹ jẹ́ ká dé òkè lọ́hùn náà, ká fi orin, ká fi yin Ọlọ́run lógo dé. Orin wo lẹ̀yin nífẹ̀ẹ́ sí tẹ́ fẹ́ ká lọ wò, ká fi yin Ọlọ́run?
Bàbá mi Ayẹwà.
Bàbá Ayẹwà, èwo nínú àwọn bàbá Ayẹwà?
Bàbá Ayẹwà, Amọ̀nà tètè bọ̀.
Amọ̀nà tètè bọ̀.
Torí n tó lè gba ayé sílẹ̀ ń sìn nìyẹn. Ayé ti bàjẹ́, kò sí ní ta lè ṣe ju pé ká mọ̀nà wá.
Ká mọ̀nà tètè dé o.
Kò sí mẹ̀sáyà kan mọ́ tá a tún ní ju amọ̀nà.
Àwọn bá mi sì ti kọrin, wọ́n ní ayé ń dàrú lọ, amọ̀nà tètè bọ̀.
Òun nìkan náà ni, ó ní. Ayé ń bàjẹ́ o, amọ̀nà tètè bọ̀.
Ó dáa, bàbá wa ní ká lọ wo bàbá wa Ayẹwà, amọ̀nà tètè bọ̀, ká fi ẹsẹ̀ rajó ńlẹ̀, ká fi gbé Ọlọ́run ga.
Àwọn sì wà lórí ètò, ẹ má gbàgbé, wọ́n sì máa gbé ọ̀rọ̀ Ọlọ́run tẹ̀síwájú. Bẹ́ẹ̀ dẹ̀ rí, wọ́n máa sọ̀rọ̀ àṣẹ sínú ayé wa, sínú gbogbo ogun tó ń jà wá lọ́jọ́ tó ti pẹ́. Gbogbo ẹ̀ náà ló máa fi ẹsẹ̀ fẹ́ léni lórúkọ Jésù Kristi. Ẹ kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wà lórí Kaftan Television Yorùbá tiyín. Ẹ o, bàbá wa nínú Olúwa ni wọ́n ń bá wa sọ̀rọ̀ Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí, ó sì ń wọ ẹ̀mí gan ní Akínyẹmí ara, nítorí pé wọ́n ń ṣí wa létí inú, wọ́n ń ṣí wa létí ẹ̀mí. Ọ̀pọ̀lọpọ̀ ni ogun ń jà tí ò mọbi tí ogun tó ń jà òun tó ti wá. Ṣùgbọ́n bàbá wa ń sọ lẹ́ni pé àwọn ahọ́n kan wà tí wọ́n ń ké fún ìgbẹ̀san. Àwa lè máa wò pé àṣẹ, àdẹ́ṣẹ̀, àṣẹ àmọ́. Ṣùgbọ́n àwọn ìtàjẹ̀sílẹ̀ kan wà tá a ti ṣe tó jẹ́ pé inú Ọlọ́run gan ò dùn sí. Àwọn ẹ̀jẹ̀ yẹn gan wọ́n ń ké náà fún ìgbẹ̀san. Bàbá wa sì wà ní ìkàlẹ̀, wọ́n sì wà níbí. Ẹ kú kalẹ̀ lórí ètò, bàbá wa.
Ẹ ṣé mọ̀.
Ẹ kú iṣẹ́ Olúwa.
Ẹ ṣé.
Ẹ bóyá ká gbé ọ̀rọ̀ Ọlọ́run lẹ̀ níbi tá a bá dé.
Ohun tí ó ṣẹlẹ̀ nínú àkíyèsí, mo fẹ́ ká kíyèsí. Má jẹ́ kẹ́rù ó bá ẹ. Tí ó bá ṣe pé lóòótọ́ wà nínú àwọn, ó ti wà nínú ìrìn àjò tá à ń sọ yìí. Àánú Ọlọ́run ṣe ń ṣògo. Ìntolúwa ń retí lọ́dọ̀ àwọn ènìyàn náà ní ìrònúpìwàdà. Èrè ara ẹni sílẹ̀. Ahọ́n ìgbẹ̀san ó ń la ilé kọ̀ọ̀kan kọjá. Ibi tó burú sí ni pé nígbà míì kì í ṣe ẹni tó ṣe nìkan ló ń jìyà ẹ̀.
Hey.
Kì í ṣe ẹni tó ṣe nìkan ló ń jìyà ẹ̀. Nígbà tí Ahabu tó pa Nábótì, Olúwa ń sọ fún Ahabu pé Ahabu ò níbi tí wọ́n ti lá ẹ̀jẹ̀ lágbájá náà ti máa pa, náà ti máa jẹ̀wọ́ náà, Ahabu wọnú àwẹ̀ lọ.
Ó dìpù.
Olúwa ní láti sọ fún Ahabu pé ó da, ẹ má jẹ́ ká gbẹ̀san nígbà ayé Ahabu. Ẹ jẹ́ ká lọ gbẹ̀san lórí àwọn ọmọ ẹ̀.
Káì, Olúwa o.
Ìyẹn àwọn ọmọ tó ti bí àti ọmọ tó tún máa bí.
Káì káì.
So ẹ worú àwọn nǹkan wọ̀nyí, ẹni tó ń dá wàhálà lẹ̀, òun ló ń lọ pẹ̀lú oore ọ̀fẹ́ yìí, ó ti fàwẹ̀ kó ńlẹ̀ ń tiẹ̀, òun dẹ̀ ti ń lọ nìyẹn. So ẹ wo nínú ìlú wa nílẹ̀ Yorùbá, mo ní ìrírí kan nígbà tí mò ń gbé ní oko. Tí ènìyàn bá bínú, bóyá wọ́n ṣẹ̀ àbí nǹkan ṣẹlẹ̀ tó lọ pokùnso, ọ̀pọ̀ ìgbà nígbà náà máa ń pokùnso sí oko kòkó tàbí oko obì.
Iṣẹ́ àwọn.
Ẹ máa wo ibi tí ẹ̀jẹ̀ lágbára sí o. Ẹ̀jẹ̀ mọ̀ kò sí bí kòkó yìí ṣe ń so tó. Tí èèyàn bá ti lè sọ̀rọ̀ sínú oko yẹn, gbogbo agbègbè ibi tí oko yẹn wà àtoko yẹn kò ní so mọ́.
Hey.
A máa sọ rán dandan, kò ní so dáadáa mọ́. Títorí pé inú irúgbìn yẹn ò dùn sí ẹ̀jẹ̀ tán ta sílẹ̀ tàbí pé o ti ẹ̀ para ẹ̀. So irú àwọn nǹkan wọ̀nyí jẹ́ ohun tí ó lágbára. Ṣùgbọ́n lábẹ́ ohun bó ṣe lè kórí, mo fẹ́ ká kíyèsí kíní kan. Ẹ wo olè àgbélébó, olè méjì náà kan pẹ̀lú Jésù. Ibi ọ̀nà àbáyọ nìyí o. Ilé kọ̀ọ̀kan, tẹ́tí dáadáa kó gbọ́.
Yes, sir.
Olè méjì ni wọ́n kàn, olè kan lọ́wọ́ òsì, kan lọ́wọ́ ọ̀tún. Ẹ rí i pé èyí tó wà lọ́wọ́ ọ̀tún yìí, inú ìrẹ̀lẹ̀ ọkàn, ó rí wípé lóòótọ́ lòún dáràn. Èkejì ẹ tẹ́ ń sọ pé à, bàbá ṣe bí wọ́n sọ pé mẹ̀sáyà nìyẹn, ẹ̀ẹ́dẹ̀ gbà ẹ̀ gbára yín kẹ̀dẹ̀ gbà wá.
Ó dẹ̀ disappear.
Èkejì ẹ ní ó jẹ́ panumọ́, ṣe bá wa dáràn tiwa ni náà ṣe kan àwa. Ẹni tó ń wò yìí ò dáràn, Jésù yìí ò dáràn, ẹ̀ṣẹ̀ tiwa ló gbé wa débí. Nínú eléyìí, torí ọ̀rọ̀ tó sọ yìí, ẹ jẹ́ mọ̀ pé Jésù dẹ̀ lanu, ó ní lágbájá, lónìí ni ìwọ yóò pàdé mi ní paradísì.
Káì káì. Ó ràánú gbà.
Ẹ jẹ́ mọ̀. Tí n bá sọ fún yín pé arákùnrin yẹn nínú ìwòye mi, aṣáájú Jésù dé paradísì, tìtorí pé a gbọ́ pé lẹ́yìn ìgbà tí Jésù kú tán, ó jíǹde, ó sì lo 40 days, arákùnrin yẹn ti lọ sí paradísì.
Ti lọ ń gbádùn.
So ó lọ dúró de Jésù tìtorí àánú, bọ̀tẹ́ tó wà lọ́wọ́ òsì ò rà àánú gbà. Tìtorí pé ó rí ara ẹ̀ nínú pé kò rí ara ẹ̀ bí ẹni tó ń tó ronú pìwàdà.
Káì, káì.
Ilé kọ̀ọ̀kan, ẹbí kọ̀ọ̀kan, ẹ̀dá kọ̀ọ̀kan tí ọ̀rọ̀ yìí bá ti kàn yẹn, yálà ìgbà tó wà lọ́dọ̀ ni, Ọlọ́run ò ń gbàgbé, ó ti lè gbàgbé ń tiẹ̀. Ọlọ́run ò gbàgbé.
Káì, káì.
Ó ti lè wọ 80 years, ṣùgbọ́n kò ti ṣe ní 20 years, ó sì wà síbẹ̀ tó bá ti rí àánú àti ìrònú gbọ́dẹ̀gbà.
Gbàgbàdà.
Ọ̀pọ̀lọpọ̀ wa lónìí, gbàtà ti dá ọ̀pọ̀lọpọ̀ ọ̀ràn wọ̀nyí, àṣà wọnú ìjọ lọ, anointing àwọn máa tún òró lé wa lórí, wọ́n máa domi lé wa lórí, omi ò ní ṣiṣẹ́. Wòlíì awádèké, kì í ṣe omi ní òṣìṣẹ́. Ẹ wo arákùnrin Gèhásì nígbà tó ń kọ́ṣẹ́ lọ́wọ́ Èlíṣà. Wọ́n lọ́mọ kan kó wọ́n wá gbé ọ̀pá àṣẹ, ọ̀pá àṣẹ tó pé kò síbi tí wọ́n gbé wọ̀, iṣẹ́ ìyanu máa ń ṣẹlẹ̀ níbẹ̀. Wọ́n gbé lé Gèhásì lọ, wọ́n ní kó lọ. Ó dọ̀dọ̀ ọmọ yẹn, ó fi kíní yẹn kan lórí, ó fi ṣe ogbon tó wòlíì ní kó ṣe síbẹ̀, ọmọ yẹn ò jí.
Kí ló fà tó mọ̀ òfin jí? Kì í ṣọ̀pá àṣẹ ni ò lágbára. Ẹni tó gbé ọ̀pá dání fúnra ẹ ti kú. Torí pé ẹ̀mí inú ẹ ti kú.
Káì káì.
A kàn ń wo bí ènìyàn ni, à ń wo bí evangelist, bí ọmọ wòlíì ni. Kò in tó wà nú ẹ̀, jìbìtì àtólè ní.
Káì, káì.
Ẹ̀ẹ́dẹ̀ rí pé result yẹn náà ni pé ńgbà tí náà ni wá ẹ̀rí in tó wà nú ẹ̀ náà pé owó ló ń lẹ́nu iṣẹ́ Olúwa. So bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ lónìí táwa tiẹ̀ pé agbàdúrà sóòró, agbàdúrà sómi, wọ́n gbélé ẹ lọ́wọ́, wàá kárí pé ó fi parí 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 náà ni, bí ìgbà téèyàn ń lò para náà ni, síbẹ̀ ló kàn ṣáà ń dán náà ni, òró òró ò ṣe nǹkan kan, tìtorí pé o ò tí ì bẹ̀bẹ̀ fún ìrònúpìwàdà. Ẹ jẹ́ kí lẹ́kọ̀ọ̀kan tó ń gbọ́ mi, ẹ jẹ́ ká lọ sínú ààwẹ̀ ọjọ́ 7. Ẹ wọ lọ sínú ààwẹ̀ ọjọ́ 7, ẹ gbé omi kalẹ̀. Psalm 58 ní kẹ́ka sínú omi yẹn.
Psalm 58.
Gbogbo ẹ̀dá kọ̀ọ̀kan nínú ilé kọ̀ọ̀kan, ẹ fi wẹ̀ lọ́jọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, ọjọ́ kẹrin, ọjọ́ kẹtí, ọjọ́ keje, kẹ́ máa béèrè fún àánú Ọlọ́run.
Àánú.
Ahọ́n ìgbẹ̀san, kí Olúwa ó pa lẹ́nu mọ́nú ilé kọ̀ọ̀kan lórúkọ Jésù. Mo gbàgbọ́ bẹ́ẹ̀ tí ń ṣe ẹ̀rọ àánú gbà.
Àmín Jésù.
So, nínú ìrìn àjò yìí, ó lè orí àgbélébùú ronú pìwàdà. Ẹ jẹ́ kí àwa náà ronú pìwàdà. Kí là ń pè ní ronú pìwàdà? Ríronú kájẹ̀ yí padà pa àṣẹ bẹ́ẹ̀ mọ́. Ẹlòmíì, ẹ̀ẹ̀kan lọ́dún ló máa ń ronú pìwàdà. Ìyẹn tá a bá ti fẹ́ happy new year, á ronú pìwàdà nígbà yẹn. Tó bá ti di January, ó tún bẹ̀rẹ̀ ìrìn àjò míì.
Happy New Year o.
Ẹlòmíì, ìgbà tó bá fẹ́ gbàwẹ̀, tó máa ná wà nú àwẹ̀, wọn á nígbà yẹn ní ronú pìwàdà pé wọ́n ń pa ẹ̀ṣẹ̀ rẹ́. Tó bá tún pa ọjọ́ tó bá ti parí àwẹ̀ yẹn náà ni ẹ̀ṣẹ̀ míì tún bẹ̀rẹ̀. Irú eléyìí ò kì í ṣe ìrònú pìwàdà. Ìrònú pa ìwàdà ìyẹn pé o ronú ló ṣe gbàwẹ̀, o ronú ló ṣe lọ ṣọ́ọ̀ṣì, o ronú ló ṣe lọ gbàdúrà. O gbúdọ̀ pa ìwàdà, ìyẹn ni pé ìwà gbúdọ̀ yí padà pé mi ò ní ṣerú ẹ̀ mọ́. Tó o bá gbà àwẹ̀, ẹ bá gba 30 days, 40 days, 100 days, tó bá tún padà sínú ẹ̀ṣẹ̀ yẹ, àwẹ̀ tó gbà yẹ waste.
Waste ni.
Àwẹ̀ yẹ ò ní túmọ̀ mọ́. Ìyẹn pé ohun tó torí ẹ̀ gbàgbàwẹ̀ lórí yẹ, o ò gbúdọ̀ padà sínú ẹ̀ mọ́. Ntòlúwa ń sọ nìyẹn. So mo ń sọ̀rọ̀, mo ń rọ ojú kọ̀ọ̀kan, ẹ̀dá kọ̀ọ̀kan, ìlú kọ̀ọ̀kan, orílẹ̀-èdè kọ̀ọ̀kan tó ń gbọ́ mi, ìyípadà ńlá ń bọ̀. Olúwa ṣèlérí, aláàánú ni Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ọba àwọn ọba ní Olúwa. Olúwa ní ẹni tẹ́ pé ó fi àkàrà márùn bọ́ ẹgbẹgbẹ̀rún ènìyàn.
Aláàánú ni.
Mélòó wá ní wá àkàrà márùn? Mélòó ni wá lórílẹ̀-èdè tí ò lè bọ́ wá? Mélòó mélòó ni inú ìdílé tí ò lè bọ́ wá? Ṣùgbọ́n torí pé ó ní ọwọ́ mi kò kúrú láti dọ́dọ̀ yín, etí mi ò dẹ̀ ti di láti gbọ́, ṣùgbọ́n àìṣe déédé, àìṣe déédé yẹn, ó ní òun ló tó. Tí àìṣe déédé bá ti wọlé, á dàbí pé Ọlọ́run ò gbàdúrà ni. So nítorí ìdí èyí, ẹ lọ nínú àwẹ̀, nínú ìtúbà ọkàn, ẹ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yín fún Ọlọ́run. Tó bá jẹ́wọ́, tó bá bẹ Ọlọ́run, aláàánú ni, aláàánú ni, olóore ọ̀fẹ́ ni ẹ láti ràn wá lọ́wọ́, láti tú wá sílẹ̀, láti gbà wá, láti mú gbogbo ìdílé wa, láti já a sọnù. Ọ̀pọ̀lọpọ̀ ilé lónìí ló ń sunkún ìkorò. Ọ̀pọ̀lọpọ̀ ilé lónìí, ẹlòmíín wà tó pé ó tiẹ̀ tí ó ṣẹ́yìn yẹn débi pé kò tiẹ̀ rọmọ bímọ, kò dẹ̀ ní sọ pé ihun tó ń ṣe ló fa gbogbo àwọn nǹkan wọ̀nyí.
Ẹ kú iṣẹ́ Olúwa.
Kò ní sọ bẹ́ẹ̀. Ní ọ̀pọ̀ ìgbà, bóyá kò tí ì fẹ́ yàwó ńgbà tó bẹ̀rẹ̀ sí, kò tí ì lọ́kọ ńgbà tó bẹ̀rẹ̀ sí ṣe gbogbo nǹkan wọ̀nyí. Ó délé ọkọ tán, ńgbà tó bá di pé wàhálà yìí bá wá dé, tó di pé kò sọ wọn mọ́. Mo rí àwọn tó wá sọ́dọ̀ mi, ọkọ àti ìyàwó wá sọ́dọ̀ mi. Olúwa dẹ̀ sọ bó ṣe dé, Olúwa ló ti ṣẹ́yún. Mo ní Olúwa ló ti ṣẹ́yún. Ó ní bẹ́ẹ̀ ni. Mélòó lẹ́yọ kan? A bá tún bẹ̀rẹ̀ àdúrà, Olúwa ní kì í ṣe ẹyọ kan. Ẹ ó ní méjì. Àṣàbàdórí márùn.
Káì káì.
Mo wá ní kó pe ọkọ ẹ̀ wá. Mo ní kó pe ọkọ ẹ̀ wá pé jẹ́ á jẹ́wọ́ fọ́kọ ẹ̀. Tá a bá jẹ́wọ́ fọ́kọ ẹ̀, tí ọkọ bá ti dáríjì ẹ̀ ní àtọkọ àtàwọn alájọ máa gbàdúrà. Ah, ó ní ilé àtù, ká má ṣe bẹ́ẹ̀, ká má ṣe gba àwọn ìtìjú wọ̀nyí ló kó wa sí wàhálà lónìí. Ẹ má gbàgbé, tílé bá tú, tílé ò bá tú, tó bu ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀, rántí pé ò lọ́run ń lọ. Ẹ̀ṣẹ̀ yìí máa dúró díẹ̀, kò ní jẹ́ kó déjọba ọ̀run. Eléyìí ló wá burú jù, torí pé àtọkọ, àtọmọ àti gbogbo nǹkan tó bá wù kó dún láyé wà fílẹ̀. Ibi tá a bá parí ẹ̀sìn náà ní ìjọba ọ̀run. Nígbà tó bá wá di pé o torí ìtìjú ènìyàn, ẹlòmíà lóun fẹ́ kán mọ̀, òun ò lè sọ fún pásítọ̀ òun tí wo ló ń gbọ́ pọ̀ ń ṣẹ́yún mélòó kan. Àwọn nǹkan wọ̀nyí, àwa máa sunkún nínú ìdè. Ní ọ̀pọ̀ ìgbà, ẹni tó yẹ ká bẹ̀rù kì í ṣe ọkọ, ẹni tó yẹ bá ká bẹ̀rù kì í ṣe pásítọ̀, Ọlọ́run ló yẹ ká bẹ̀rù. Nítorí ìdí èyí, mo rọ̀ wá, ẹ jọ̀wọ́, àwọn ìgbẹ̀san tó ń kẹnu lé yẹ kó dákẹ́jẹ́ lórúkọ Jésù.
Àmín Jésù.
Àwọn ìgbẹ̀san tó ń ké lórí iṣẹ́ yẹ kó dákẹ́jẹ́ lórúkọ Jésù.
Àmín Jésù.
Àwọn ìgbẹ̀san tó ń ké lórí ìgbéyàwó yẹ kó dákẹ́jẹ́ lórúkọ Jésù.
Àmín Jésù.
Mo sọ pẹ̀lú àṣẹ Olódùmarè.
Kábíyèsí.
Mo nawọ́ sí ìlú gbogbo tí wọ́n ti ń gbọ́ mi. Mo nawọ́ sí ilé gbogbo tí wọ́n ti ń gbọ́ mi. Mo nawọ́ sí ẹbí gbogbo tí wọ́n ti ń gbọ́ mi. Mo rán àlàáfíà Kristi.
Bàbá o. Kábíyèsí.
Mo rán jáde sínú ilé kọ̀ọ̀kan, sínú Ìlú kọ̀ọ̀kan, sínú ẹbí kọ̀ọ̀kan, àlàáfíà Kristi kó máa bá yín gbé.
Olúwa o. Bàbá o. Àmín Jésù.
Oore ọ̀fẹ́ Kristi kó máa bá yín gbé.
Àmín Jésù.
Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ẹ̀ṣẹ̀ tó wà lọ́wọ́ yín, ó yá kó já.
Àmín Jésù.
Ẹlòmíì ò mọ̀ pé bó ṣe ń rìn, ẹlẹ́wọ̀n lòun. Wọ́n kó ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sílẹ̀ lọ́wọ́ torí pé ẹlẹ́wọ̀n ni. Tó bá ti dá ẹ̀ṣẹ̀ tó lágbára tí Ọlọ́run mọ̀ nípa ẹ̀, irú ẹ̀ṣẹ̀ yìí wọ́n máa fi àmì síyàn lára gẹ́gẹ́ bí ẹlẹ́wọ̀n. Àbọ̀bàjẹ́ ń lọ, ẹlẹ́wọ̀n ló ń rìn. Ó lè lómìnira, ó lè lówó ní tí mo sọ, ó lè ní gbogbo ohun tí yóò kó lè ní láyé, ṣùgbọ́n síbẹ̀ tó bá yẹ pé o dá ẹ̀ṣẹ̀ nípa ìtàjẹ̀ sílẹ̀, ẹ̀gbọ́n tí Bíbélì sọ fún tọ́lọ́run sọ fún Kéènì, ó ní ó di alárìnkiri.
Bẹ́ẹ̀ ni.
Alárìnkiri, wèrè àkọ́kọ́. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní káàkiri. Ó lóun ti wá sọ fún gbogbo, ó lóun ti wá instruct àwọn gbogbo àwọn ẹ̀mí, ó ní kò sẹ́ni tó máa pa ẹ́. A kàn máa ẹ wò bá ṣe ń rìn kiri lẹ́yìn báyìí, a kàn wá nǹkan tí ò sọnù káàkiri, a kàn ń rìn káàkiri, à ń lọ, à ń bọ̀, à ń lọ, à ń bọ̀, à ń lọ, à ń bọ̀. Tẹ bá wo èrò lẹ́ni, ẹ máa wo èrò káàkiri gbogbo ìlú, ẹ wò lẹ́kọ̀ọ́, ẹ wò ní gbogbo àwọn ẹbí. A kàn ń lọ, ibo là ń lọ gan? Kí là ń wá gan tó le tó bẹ́ẹ̀? Ṣùgbọ́n torí pé ẹ̀ṣẹ̀ wa sọ wá di aláìkiri, àwa di Kéènì sílẹ̀. Mo sọ pẹ̀lú àṣẹ, àánú tí ń túni sílẹ̀ kó tú wa sílẹ̀.
Àmín Jésù.
Agbára àánú tí ń gbani kó gbà wá.
Àmín Jésù.
Agbára àánú tí ń jà fúnni kó jà fún wa.
Àmín Jésù.
Agbára àánú ní orúkọ Jésù tí ń dáni láre kó dá wa láre.
Àmín Jésù.
Ní gbogbo ibi tá a ti jẹ̀bi nínú ìrìn àjò ayé wa, ọ̀run kó tú wa sílẹ̀.
Àmín Jésù.
Ọ̀run kó tú wa sílẹ̀.
Àmín Jésù.
Ọ̀run kó tú wa sílẹ̀.
Àmín Jésù.
Ilé yẹ kó gba ìtúsílẹ̀.
Àmín Jésù.
Ayé yẹ kó gba ìtúsílẹ̀.
Àmín Jésù.
Ìwọ aláìsàn tó wà nínú ilé yẹ tó ń gbọ́ mi, mò ń sọ pẹ̀lú àṣẹ Olódùmarè lórí àkéte àìsàn, ó yá kó sàn.
Àmín Jésù.
Mo sọ fún gbogbo àwọn tó wà lọ́sibítù tí wọ́n ń wò mí lọ́wọ́lọ́wọ́, tẹ̀ ń gbóhùn mi lọ́wọ́lọ́wọ́, àṣẹ agbára ọ̀rọ̀ lórúkọ kó gbé yín dìde.
Àmín Jésù.
Mo sọ pẹ̀lú àṣẹ, gbogbo ilé tó ti ń ẹ̀yin tẹ̀ ń wojú Ọlọ́run fún ọmọ, ọlẹ̀ ọmọ kó sọ nínú yín.
Àmín Jésù.
Oṣù kẹfà rèé tí ọlẹ̀ sọ nínú Màríà. Oṣù kẹfà rèé, ó nígbà tí mo gbọ́ kíkí rẹ̀, ó ní ọlẹ̀ sọ nínú mi. Oṣù kẹfà yìí ní orúkọ Jésù, ó jẹ́ oṣù ògo nínú ayé rẹ̀.
Àmín Jésù.
Ìmọ́lẹ̀ ayé rẹ̀ á tàn.
Àmín.
Ògo ayé rẹ̀ á tàn.
Àmín.
Wàá ṣe rere.
Àmín.
Ọ̀nà á là fún ẹ.
Àmín.
Wàá rà àánú gbà.
Àmín.
Láti òní lọ, gbogbo ibi tó bá ti dé kó jẹ́ tẹ̀wọ́gbà.
Àmín.
Nàìjíríà kó wà lálàáfíà.
Àmín.
Ogun ò ní jà lóye.
Àmín.
Iléeṣẹ́ ikú rẹ̀ lálàáfíà.
Àmín.
Ogun ò ní jà iléeṣẹ́ yìí.
Àmín.
Gbogbo ẹ̀yin òṣìṣẹ́ iléeṣẹ́ yìí, mo gbàdúrà, ẹ ra àánú gbà.
Àmín Jésù.
Ọ̀nà yín á là.
Àmín.
Ojú ò ní tì yín.
Àmín.
Bẹ́ẹ̀ lórí o.
Àmín.
Ní ìrìnrìn àjò ayé wa kékeré mọ̀ ni ìgbéyàwó kan ń bọ̀, ọ̀dọ́ àgùntàn ni.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo wa la ń retí ẹ báyìí. Èmi náà ń retí ẹ.
Bẹ́ẹ̀ ni.
Torí kò ní pẹ́ dé.
Bẹ́ẹ̀ ni.
Ó ti sọ pé òun ò ní pẹ́ dé. A dẹ̀ ti ń rí gbogbo àwọn àmì. Mo sọ ìgbéyàwó ọ̀dọ́ àgùntàn lórúkọ, a ò ní pàdánù ẹ̀.
Àmín Jésù.
Lórúkọ Jésù, mo ní a ò ní pàdánù ẹ̀.
Àmín Jésù.
Àánú Ọlọ́run kó mú wa délé.
Àmín.
Àṣẹ àgbélébùú kó mú wa délé.
Àmín.
Oore ọ̀fẹ́ tó jáde láti inú ìràtà kí ọkọ̀ ògùn lára Jésù Olùgbàlà, omi àti ẹ̀jẹ̀ yìí òun ló ń rà yàn padà. Ó nípasẹ̀ omi àgbàlá àti ẹ̀jẹ̀ láti gbà wá là. Mo sọ pẹ̀lú àṣẹ ìgbàlà ní orúkọ Jésù, omi àti ẹ̀jẹ̀ kó mú wa délé.
Lórúkọ Jésù. Àmín Jésù.
A máa ṣe.
Àmín.
Orí bẹ́ẹ̀ o.
Àmín.
Ó ṣe bẹ́ẹ̀.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Bàbá wa, kò ṣe Olúwa. Olúwa á fi ọ̀pọ̀ òróró rọ́pò èyí tẹ́ ẹ ti tú síta lọ́jọ́ ti tèní. Bàbá wa, fún àwọn tí wọ́n pàdé wa láàárín, ẹ tún bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí àti ilé ìjọsìn yín àti àwọn ẹ̀rọ ayélujára yín bí táwọn èèyàn lè ti àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí, bóyá wọ́n sì lọ́rọ̀ kan tó fẹ́ bá yín sọ tàbí wọ́n fẹ́ pè yín fún ìtọ́ni àdúrà.
Èmi tí àjọ ń tẹ̀ ń wò nínú ilé tá àjọ ń gbọ́ra wa báyìí ni wòlíì Ọlọ́run Fẹ́mi Japhet láti inú ìjọ Christ Apostolic Church nílùú Mọ́jìyàgbé, Olúbọ̀ndú, wàrà àánú gbà.
Ẹ tún bá mi pè àwọn Facebook.
Pastor Ọlọ́runfẹ́mi@yahoo.com, Pastor Ọlọ́runfẹ́mi@yahoo.com, Pastor Ọlọ́runfẹ́mi@yahoo.com. So tẹ́ bá mi sọ̀rọ̀ lórí Facebook dédé náà ni, bó jẹ́ lórí WhatsApp náà dédé náà ni.
Ṣé Facebook yẹn
Page wa ń bẹ̀.
Pastor Ọlọ́runfẹ́mi náà ni.
Page wa ń bẹ̀.
Pastor Ọlọ́runfẹ́mi.
Even àwọn èèyàn lè lọ́gẹ̀ sí bí partner kìíní wa with that number, the same number náà ni. So gbogbo àwọn prayer kìíní wa, wọ́n á máa gbà láti orí ibẹ̀ yẹn.
Láti ibẹ̀. Ẹ ṣeun bàbá wa, a dúpẹ́ gan nítorí pé àpè yín ẹ̀dẹ̀ ẹ jẹ́ wa. Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú yín. Ẹ o gbogbo yín tẹ̀ wá nílé, gbogbo ọ̀rọ̀ Ọlọ́run tá a ti gbọ́ lénìí, ẹ jẹ́ kó ṣe ìwòsàn fún ọkàn wa, kó ṣe ọkàn wa lóore pàápàá.
Nítorí gbogbo eléyìí tí èmi náà sì ti gbọ́ lórí ètò léèní tó ti ṣọkàn mi lóore, tó ti ṣọkàn mi láǹfààní, á jẹ́ àjẹmọ́nú fún mi. Ẹ̀yin náà ẹ sọ tiyín wípé á jẹ́ àjẹmọ́nú fẹ́yìn náà. Gbogbo àwọn instruction tí bàbá wa ti fún wa, wọ́n ní ká gbààwẹ̀ ọjọ́ 7, ká béèrè fún àánú. Ẹ jẹ́ ká mú lọ́kùnkúndùn, nítorí pé wọ́n ní almost gbogbo èèyàn ló ti ṣe àwọn ẹ̀ṣẹ̀ kan. Ìwọ gan tó ṣẹ̀ṣẹ̀ kan, tó jẹ́ pé àwọn bàá rẹ ti ṣẹ̀ṣẹ̀ yẹn, àwọn bàá rẹ sì ti lọ, àwọn bàá wa ti lọ. Ṣùgbọ́n wọ́n ní àwọn bàbá ló jẹ èso àjàrà, ṣùgbọ́n eyín ló wá ń kan ọmọ. Ẹ ká gbàwẹ̀, ká béèrè fún àánú fún ọjọ́ 7, ká wá wo ká ka Psalm 58 sí omi, ká fi máa wẹ̀ lójoojúmọ́, ká wá wo iṣẹ́ ìyanu tí Ọlọ́run máa gbàbẹ̀ tó máa gbàbẹ̀ ṣe nínú ayé wa. A ti ń dágbére lórí ètò lẹ́ni náà nìyẹn o, lórúkọ Jésù Kristi. Gbogbo èyí tí a ti gbà lẹ́ni á jẹ́ àjẹmọ́nú fún wa. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀lúwa Ṣọlá fún mi. Tẹ́ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá èmi náà sọ, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí mi @Ọ̀nàbàjọ Ọláwálé náà ni. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́. Gbogbo ẹ̀ náà la máa rí tà sí máa fún yín ní èsì tó dáa. Kó tó wá di pé màá sọ pé ire àtayọ̀ náà láti fi pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ ní ìsinmi ológo ti ọ̀sẹ̀ tó ń bọ̀. Bàbá wa, ọ̀rọ̀ aṣẹ́yọ̀ kan tó kù nínú ọ̀rọ̀ ẹnu yín, ẹ bá mi jù fún àwọn aráyé ká máa fìyẹn náà ṣe báyìí báyìí.
Ẹ mọ̀ ṣe o. Mo rọ gbogbo àwọn tó ń gbọ́, ẹ rọ àwọn èèyàn nínú ilé náà pé kán máa wo ìkànnì yín. Àwọn ọ̀rọ̀ tó máa ṣe láǹfààní á máa jẹ́ láti inú ìkànnì yẹn. Mo sọ pẹ̀lú àṣẹ, ilé yìí ó yá gba àlàáfíà.
Àmín Jésù.
Etí tó ń gbọ́ yìí gba àlàáfíà.
Àmín Jésù.
Bó ti ń jáde lórúkọ Jésù, kó rà àánú gbà.
Àmín Jésù.
Ìrí àti àánú kó tẹ̀ wá lọ́wọ́.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ lórí o.
Àmín.
Nínú ilé yẹn ò ní farapa. Ẹ ò ní sọkún.
Àmín Jésù. Àmín.
Ẹ ò ní sìnkú.
Àmín.
Bẹ́ẹ̀ lórí.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ bá ń juwọ́ sáwọn ará ilé pé ó dàbọ̀, ó dìgbà kan
Ẹ ṣé, ó dàbọ̀. Ẹ ṣé o.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan